Has gone to so many history. I don't want to go into history.
Mi ò ní lọ sínú àwọn ìtàn ìgbà kan torí pé bàbá wa tó ṣẹ́ kẹ́yìn wọ́n ti sọ̀rọ̀.
Let's even look at it in our Christ Apostolic Church.
Ẹ jẹ́ ká wo ti Christ Apostolic Church tá a wà yìí wò.
There was a time somebody was talking to me
Ìgbà kan wà táwọn kan bá bàbá wa sọ̀rọ̀ láti Àkúrẹ́.
from Akure, And he said there was a year,
Ó wí pé àwọn ìgbà kan wà,
there was a particular year
pé ìgbà kan wà tàbí ọdún kan wà
that Baba Medaishe slept in Akure. The night they counted for him was less than 10.
Ìgbà tí bàbá sùn lákùrẹ́ níbi tó yẹ kán pé wọ́n ka iye ọjọ́ náà kò ju 10 lọ.
They said it was nine nights that he slept at Akure.
Wọ́n ní wọ́n sun ilé wọn lákùrẹ́ ní ìgbà 9 péré.
He will move from one town to another,
Wọ́n ń lọ láti ìlú kan dé ìlú kan.
Pioneering the churches.
Wọ́n sì ṣiṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ ní àwọn ìjọ kọ̀ọ̀kan.
They committed themselves to this work.
Wọ́n fi ara wọn sí inú iṣẹ́ yìí pátápátá.
They lost the vision of their own personal comfort.
Kódà àwọn ìran ní fún ọjọ́ iwájú ayé wọn, wọ́n gbàgbé ẹ̀ pátápátá.
They had little time to even take care of their family.
Kódà àti tọ́jú ìdílé wọn gan di ìnira fún wọn.
When I look at many of our fathers
Tí n bá rántí tàbí ìṣe àwọn bàbá wa
and I read of what happened to some of them,
tàbí tí mo bá ka ìtàn ohun tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn,
you will know that if we fail to be committed to Christ in our generation, we have a case to answer on the last day.
A rí i pé tí a bá kùnà láti di Jésù Olúwa mú nínú ìran yìí, ewu ńlá ni fún wa.
If we do not do like they did and we sit upon their legacy, and probably because of what we will benefit, and we forgot the sacrifice, we have a case to answer.
Bí a ò bá ṣe ju bí wọ́n ṣe ṣe lọ, tí a jókòó lé iṣẹ́ tí wọ́n ti ṣe, tí àwa náà ò ṣe gẹ́gẹ́ bí àwọn ṣe ṣe, èèyàn ọmọ Ọlọ́run, ewu ńlá ni.
As I look at faith
Bí mo ṣe wo ọ̀rọ̀ ìgbàgbọ́
and the patriarchs, I see that they were going with faith as well as with pain.
àti àwọn bàbá wa, Mo rí pé àwọn bàbá wa ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ní ayé ìgbà wọn pẹ̀lú ìgbàgbọ́ àti ìnira.
We will take the example of Abraham.
Ẹ ó wo àwọn àkàwé kan ṣe nípa ti Abraham.
You remember in Genesis chapter 12,
A ó rántí nínú ìwé Genesis orí 12.
God called Abraham and told him from verse 1 to 4.
Ọlọ́run sì pè é láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4.
And he said, "Get out of your land,
Ó sọ fún Abraham pé jáde kúrò ní ilẹ̀ rẹ,
out of your kindred and out of your people,
jáde kúrò ní ọ̀dọ̀ àwọn ará rẹ,
to a place that I'm going to show you."
níbi tí èmi lọ síbi tí èmi yóò fi hàn ọ́.
Look at the pain.
Ẹ wo ìnira náà.
Whether to follow the ministry come with challenges.
Ó wá láti kó pe ìpèníjà tó pọ̀ láti tẹ̀lé Jésù Olúwa wa.
When God is sending you to break new ground,
Bí Ọlọ́run bá pè ọ́ kó lọ dá ilẹ̀ tuntun jọ,
to do something that was not common,
kó lọ ṣe ohun tí kí ẹnikẹ́ni kò ṣe rí,
to do something that was not possible or that has not been done in the environment where you come from.
tàbí ohunkóhun tẹ́nikẹ́ni kò ṣe níbi tí o ti wá rí.
There is a price tag.
Àwọn kinní kan wà tí a ó ṣe bí ìpèníjà. Àwọn tí a ó san gẹ́gẹ́ bí owó ìdíyelé yóò ṣòro láti lè san.
When God told Abraham out of his land,
Wá sọ fún Abraham pé kó kúrò ní ilẹ̀ rẹ̀,
from his familiar community,
A sì sọ fún pé kó yí ara rẹ̀ sọ́tọ̀ kúrò nínú gbogbo àwọn ará ilé rẹ̀.
He was to leave behind security and comfort into where he never knew.
Tàbí ìwà láàyè láì ní ìnira rẹ̀ sílẹ̀ lọ síbi tí Ọlọ́run rán.
He was stepping into uncertainty.
Ó ń lọ sí ìlú àìmọ̀ tàbí ìṣe àìmọ̀.
He was living to what cannot be you an example.
Ẹ jẹ́ kí n fún wa ní àwọn àpẹẹrẹ kan.
You remember Elisha.
A ó rántí wòlíì Elisha.
Elisha,
Elisha jẹ́ ẹni tí í ṣe àgbẹ̀ gidigidi.
The Bible says he was using 12 yokes of,
Àjàgà 12 tulẹ̀.
Which means each oxen have, I mean, each of the yoke has two cows.
A rí i pé àjàgà kọ̀ọ̀kan ó ní akọ màálù méjì.
Which means if they are 12, he has 24 cows
A jẹ́ pé tó bá jẹ́ pé 12 ní gbogbo àjàgà
that were working with him.
Ó dẹ̀ dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀.
I'm sure he knew the prophet who were not told of his accommodation.
Ẹni tí wọ́n ní kó tẹ̀lé Elijah, ẹni tí ò tiẹ̀ níbi.
Has no car.
Ó ní láti tẹ̀lé ẹni tí ò tiẹ̀ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
A man was supposed, Elisha, to begin to feed. You gave to Oyelami, give him the price.
Ǹjẹ́ àwa lè sanwó ìdíyelé yìí?
Did you know where those people are coming from?
Ǹjẹ́ ẹ mọ ibi tí àwọn ènìyàn náà ti ń padà bọ́ ti ń bọ̀ wá?
Did you know what they sacrificed?
Ǹjẹ́ ẹ mọ ohun tí wọ́n fi sílẹ̀ bí ètùtù?
Did you know what they turned themselves away from?
Ǹjẹ́ ẹ mọ nǹkan ohun tí àwọn náà tó kẹ̀yìn sí tẹ̀yìn kọjú sí?
Do you know the comfort they abandoned?
Ǹjẹ́ ẹ mọ àwọn ìdẹ̀ra tí wọ́n láti lọ sínú ìnira tó ní? Ọ̀pọ̀lọpọ̀ la lé kúrò ní ìlú lọ sínú àwọn ìgbèríko káàkiri.
And the villages where they were sent to, there was no light.
Ibi tán rán wọn lọ kò sí iná òyìnbó níbẹ̀.
The houses they were living and the mosquito were living together. Some mosquito.
Wọ́n sì ń sùn láàárín àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọn.
If I don't willing to enjoy what we met on ground without knowing.
A ò lè rìn pẹ̀lú.
Somebody was transferred.
A gbé ẹnìkan lọ sí ibì kan.
Are you paying your pastor?
Ah, ẹ gbọ́dọ̀ èló lẹ́ ń san fún ìránṣẹ́ Ọlọ́run yín níbẹ̀?
To know whether he should leave this place and go there.
Bóyá kò fi ibi tó ń wà yìí lẹ̀ tàbí kò tó wá sọ́dọ̀ yín.
We didn't get that information immediately.
A ò tètè gbọ́ ọ̀rọ̀ yìí.
If we got that information immediately, we would have lost this. That day, he would have lost that station and lose this one.
Atágbà gbọ́ kò bá ti fi ibẹ̀ yẹn sílẹ̀ àti
Asking how much we has labor to put that church there.
olùṣọ́ àgùntàn tó wà níbẹ̀. Àwọn kan ló ṣe làálàá láti gbé ìjọ náà débi tó dé.
Do you know many people?
Ọ̀pọ̀lọpọ̀ ló wá bá àwọn bàbá wa ní Olúwa nígbà tó bá dé inú ọ́fíìsì wọn.
When we've just resumed,
Tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sorry.
Ìgbà tá a débi tí a dé yìí,
Níbi tí àwọn bàbá wa dé lónìí yìí.
Ẹ sà, ẹ jọ, ẹ bá wá station.
And they will say, "Daddy, please,
Ibi tí mo wà wọn ò lè rówó mi san. Ibi tí wọ́n ti lè rówó mi, ibi tí wọ́n ti lè rówó mi san.
my money. Where they can pay my stipends."
Mo rò pé wọ́n ti dá wa mọ̀ báyìí.
I think they knew us and can identify us.
Why?
Kí ló fà á?
Someone somewhere have labored to put that church what it is.
Àwọn kan ṣáà ti ṣe làálàá kí wọ́n tó débi kí ìjọ yẹn kó tó débi tó dé.
Others have
Mọ̀kànlélógún wọn.
Past.
Àwọn bàbá nínú ìgbàgbọ́ wọ́n ti lọ ṣáájú.
I read the delay thing.
A ó lọ sí ìwé Genesis orí 15.
We are still looking at the
Wípé má bẹ̀rù.
I am thy shield and I
La ó ti bùkún gbogbo àgbáyé.
Abraham began to follow God.
Abraham bẹ̀ sí tẹ̀lé Olúwa.
One year, 2 years, 10 years.
Ọdún kìíní, ọdún kejì. Tí ọmọ fún.
People were already mocking Abraham.
Àwọn èèyàn ti bẹ̀ sí fi Abraham ṣe yẹ̀yẹ́.
People were making jest of Abraham.
Àwọn èèyàn fi Abraham
Who call you? No children.
Èé ṣe tí ìwọ ò fi ní ọmọ?
Iscariot.
Ẹni tó bá fẹ́ bí Judas Iscariot.
You don't need delay.
O ò nílò ká dá ọ dúró rárá.
You can born that Judas.
Ìwé kékeré.
You can born Judas when you are in secondary school.
A lè bí Judas bí àpẹẹrẹ bí wàá tí à wà ní ilé ẹ̀kọ́ gíga.
But if you are going to Lord is going to bless the world
Èyí nípasẹ̀ rẹ̀ yóò dúró lójú ọ̀nà.
and tell you that that I
A sì sọ fún wa pé
go to that place.
Nígbà tó dé ibẹ̀,
He easily surrendered the wife.
ó fi ìyàwó rẹ̀, ó fi í lẹ̀.
And he tell them, he said, "Don't say I am your husband, say you are my sister."
Má sọ fún wa pé aya mi ló ṣe sọ pé arábìnrin mi ni ìwọ.
And another man has already taken that woman.
Ẹ arákùnrin mìíràn sáré mú ìyàwó yìí.
The king of the land has already taken that woman.
Ẹ ọkọ bàbá lórí ilẹ̀ Egypt mú ọmọbìnrin náà.
He wanted to sleep with that woman.
Ó fẹ́.
What do you think would have happened?
Kí lẹ rò pé kò bá ṣẹlẹ̀?
If that king sleep with that woman,
Tí ọba náà bá èso tí Olúwa ṣe ìlérí fún Abraham.
it was God who intervened that made that king
Ọlọ́run ló dá ọba náà dúró.
That make the king to run and send the woman back.
Tó jẹ́ kí ọba náà
That Isaac,
wípé
who was being
kì tí a dá dúró láti ṣe fún Ọlọ́run
the devil will
yóò fẹ́ dá
sitting here or watching me anywhere they are.
Akẹ́kọ̀ọ́ wa sí ọkọ àti aya tó jókòó níbẹ̀ tàbí tí ó ń wò
Many times,
tí a ń sọ nípa rẹ̀ wúndíá ni kó tó di pé ó fi ọkọ̀.
And the husband was not a perverted man before he got married.
Àpẹẹrẹ ni o.
And the two of them got married.
Àwọn méjèèjì
The
Bínú gidigidi.
The pressure is also coming from the parents of the lady.
Ìdílé ìyàwó náà yóò máa bínú gidigidi sí ohun tó ṣẹlẹ̀.
And if care is not taken,
Àti a ò bá ṣọ́ra, wọ́n lè ṣi ẹsẹ̀ gbé.
Listen to me.
Ẹ̀yin ará, ẹ fetí sí mi.
When there is a delay in your childbirth,
Àti a bá rí ìdánidúró nínú ìpín rẹ tàbí àyànmọ́ rẹ,
God is sending a child who is going to be at late.
Kódà tí ó bá pẹ́,
Definitely, the purpose and the plan of God for that child will fulfill.
Ìlérí Ọlọ́run àti ìpinnu fún ọmọ náà yóò mú ọ kúrò ní ìlànà Ọlọ́run.
The pain of waiting while others when people
Nígbà táwọn èèyàn bá sún síwájú,
when people are experiencing delay,
nígbà tí àwọn ènìyàn bá ń ní
doubt God and the fulfillment.
Kí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí kó tó wá sí ìmúṣẹ,
There could be a gulf or a ditch in between.
A ó rí i pé bí àwọn bí kòtò kan yóò wà ní àárín rẹ̀.
Let me give you an example.
Ẹ jẹ́ kí n fún wa ní àwọn àpẹẹrẹ kan.
God told Joseph.
Ọlọ́run sọ fún Joseph, yóò sì tẹríba fún ọ.
Joseph was not told the day when that thing will happen.
A kò sọ fún Joseph ìgbà tí ọ̀rọ̀ náà yóò wá sí ìmúṣẹ.
Between the time of that prophecy,
A ó ta òun bí ẹrú.
he never knew that he will enter into the prison.
Òun kò mọ̀ pé òun ò wọnú túbú lọ.
He never knew that he was going to spend 13 years in the prison.
Òun kò mọ̀ pé òun ó lọ ọdún 13 nínú ẹ̀wọ̀n.
That he will be forgotten and he himself would have not believed again that the prophecy will come to pass.
Wípé a ó gbàgbé rẹ̀ títí tó gan yóò fi gbàgbọ́ àsọtẹ́lẹ̀ yìí.
Between the time of the prophecy
Láàárín ìgbà tí a sọ àsọtẹ́lẹ̀ yìí
and the time of the fulfillment,
àti ìgbà tí Olúwa fẹ́ láti dúró de ìlérí Ọlọ́run.
God may have told you you are going to travel overseas.
Wọ́n ti sọ fún ọ pé
Come in message.
Báwo ni wọ́n ṣàníyàn kankan.
We must stand with God.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, wa gbọ́dọ̀ dúró tì.
Take now thy son
Ó sì fún un pé mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì.
Take now thy son,
Mú ọmọ rẹ nísinsìnyí.
Whom to the land of Moriah
Kí o sì lọ sí ilẹ̀ Mòráyà.
and offer him there